Nítorí pé àmì ń tọ́ka sí ìgbàlà tó wà nínú Kristi ni. Àmì ó jẹ́ ó máa ń pàkíyèsí wa, gẹ́gẹ́ bí mo ṣàlàyé nínú ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ tó kọjá pé àmì máa ń pàkíyèsí wa sí nǹkan tó yẹ ká gbọ́, sí ìyìn rere Kristi gangan tó yẹ ká gbọ́ ni. Nítorí náà àmì a fi ń pàkíyèsí àwọn ènìyàn sí ìgbàlà tó wà nínú Kristi, sí ìwàásù ìyìn rere tó wà nínú Kristi ni. Àmì yẹn gangan kọ́ là ń pè wọ́n kí wọ́n wá gbà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá lọ́mọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti gbọ́ látọ̀dọ̀ yín àti láti gbọ́ láti nú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kó jẹ́ ìbùkún fún ayé wa. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó lè rinlẹ̀ sí i látàrí ọ̀rọ̀ tá a gbọ́ yìí. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti ìparí ẹ̀. Ẹ̀kọ́ náà ni a pè ní ṣíṣe iṣẹ́ Olúwa. Ṣíṣe iṣẹ́ Olúwa, òní sì ni ẹ̀kọ́ ìkẹfà. Ẹ̀kọ́ kẹfà òní ẹ̀kọ́ tí à ń ṣe lénìí sí tá a pè ní ṣíṣe iṣẹ́ Olúwa. A ti ń bára wa sọ nípa ìyìn rere, ìyẹn ni ìwàásù ìyìn rere. Nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí mo bá wa sọ òun náà ni bóyá àdúrà ṣe ṣe pàtàkì kí ọ̀rọ̀ tá à ń wàásù kó lè lágbára. Nítorí wípé a kà láti inú ìwé Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ kejì, ó bá wa sọ̀rọ̀, ó sọ wípé ọ̀rọ̀ wa kò dúró lórí ọgbọ́n ènìyàn bí kò ṣe lórí agbára Ọlọ́run. Nítorí náà ìwàásù ìhìnrere, ìpinnu Ọlọ́run ni wípé ìwàásù ìhìnrere yóò dúró lórí agbára rẹ̀. A sì wá sọ wípé bí èèyàn ṣe ń rìn nínú agbára Ọlọ́run, ó ní pé kéèyàn kún fún àdúrà. Ìyẹn ni pé kí ìgbésí ayé àdúrà ènìyàn kó múnádóko. Ara nǹkan tí a ti ń bára wa sọ nìyẹn. Ní ṣókí lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ìfarahàn agbára Ọlọ́run nínú ìwàásù ìhìnrere. Nítorí pé ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ wípé ó mú ìhìnrere Kristi yàtọ̀ sí ìwàásù àwọn mìíràn, bóyá nínú ẹ̀sìn mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní wípé ìfarahàn agbára Ọlọ́run wà níbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tá à ń sọ tá a bá ń wàásù ìhìnrere, ó ní wípé Jésù wà láàyè, ó ní pé ó jíǹde kúrò nínú òkú, ó sì wà láàyè títí di ìwà yìí. A ṣe sì mọ̀ wípé kì í ń ṣe nǹkan tó jẹ́ wípé ó ṣe é gbàgbọ́ pẹ̀lú ọgbọ́n orí ẹni, nítorí pé ìwàásù ìhìnrere tá à ń sọ yìí wípé èèyàn kan kú, ó jíǹde kúrò nínú òkú, ó sì wà láàyè títí di ìsìn, kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn, nítorí pé kò ń ṣe nǹkan tó máa ń ṣẹlẹ̀, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé tí a máa sọ pé ká mú ẹ̀rí ẹ̀ wá, ó yá ẹni yẹn dà báyìí, tó a sọ wípé ó yá ẹni yẹn lélẹ̀. Ṣùgbọ́n bá a ṣe lè fi hàn àwọn ènìyàn wípé ẹni yẹn sì wà láàyè, òun ni wípé nǹkan tó ń ṣe nígbà tó wà ń bí nípa ti ara, ó gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ń jẹ́ wípé ẹni yẹn wà láàyè nìyẹn. Nítorí náà láti fi yé àwọn ènìyàn wípé ẹni tá à ń sọ yìí o, Jésù tá à ń sọ yìí o, bó ṣe wà láàyè nígbà yẹn, òun náà ló wà láàyè nísìnyí títí ayé. Wọ́n wà bí wá léèrè pé nǹkan tó máa ń ṣe nígbà yẹn, ó yá nǹkan yẹn dà. Nítorí náà àmì, iṣẹ́ àmì tàbí iṣẹ́ agbára tàbí iṣẹ́ ìwòsàn nínú ìwàásù ìhìnrere, ó jẹ́ ọ̀nà tí a fi ń fi dáni lójú wípé Jésù Kristi òun náà là ń sọ nípa rẹ̀, nítorí pé Jésù Kristi yẹn ó ń ṣe iṣẹ́ ìyanu nígbà tó wà ní báyìí. Ẹ jẹ́ ká lọ wo ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹwàá. Ìṣe àwọn àpọ́stélì orí kẹwàá, a ó rí nǹkan tí wọ́n sọ nípa Jésù Kristi, àwọn tó ń wàásù Jésù Kristi. Kí ni nǹkan tí wọ́n sọ nípa Jésù Kristi? Ní ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹwàá ẹsẹ̀ ìkejìdínní ogójì yẹn ní ẹsẹ̀ 38. Ó ní pé àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Nítorí náà, tá a bá fẹ́ sọ pé kí ni nǹkan tí Jésù Kristi máa ń ṣe nígbà tó wà ní báyìí, Bíbélì sọ fún wa wípé ó ń kiri ṣoore, Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Nítorí náà, a jẹ́ wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ó wà láàyè títí láéláé tó àti títí di ìsìn, a jẹ́ pé nǹkan tó ń ṣe nígbà yẹn yóò máa ṣe náà nìyẹn. Tá a bá lọ sínú ìwé Hébérù orí 13, ẹ já lọ sínú ìwé Hébérù, ìwé Hébérù orí 13, tá a bá ka ẹsẹ̀ 8, ó ń sọ fún wa wípé Jésù Kristi tá à ń sọ yìí kò yí padà, kò yí padà rárá àti rárá. Jésù, ó ní Jésù Kristi ọ̀kan náà ní àná àti ní òní àti títí láé. Jíjẹ́ ọ̀kan náà lánàá, lónìí àti títí láéláé, ó túmọ̀ sí pé nǹkan tó ń ṣe nígbà yẹn yóò máa ṣe títí di ìsìn. Tó bá jẹ́ pé ó ń lajú afọ́jú nígbà yẹn, yóò lajú afọ́jú ní ìsìn. Tó bá yẹ pé ó ń jẹ́ kí amúkùn rìn, bẹ́ẹ̀ náà ni yóò jẹ́ ká amúkùn rìn ní ìsìn, nítorí wípé Jésù yẹn kì í yí padà. Jésù tá a sì ń wàásù ẹ̀ nìyẹn. Níwọ̀n ìgbà tá a bá ń wàásù nínú ìkéde ìyìn rere. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ń kéde ìyìn rere, ẹ jẹ́ ká mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run àti nǹkan tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu òun ni wípé ká fi Jésù hàn aráyé gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe nǹkan tí a kọ sínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ń ṣe. Nítorí náà, ẹni tó bá ń wàásù ìyìn rere, ó gbọ́dọ̀ fi ara rẹ̀ sí ipò tó jẹ́ wípé Ọlọ́run ó lè lò ó gẹ́gẹ́ bó ṣe lo àwọn àpọ́sítélì ìgbà yẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n gbàgbọ́ wípé iṣẹ́ ìyanu tàbí iṣẹ́ agbára wípé ó ti dẹ́kun pẹ̀lú àwọn àpọ́sítélì nígbà tí àwọn àpọ́sítélì Kristi, nígbà tí wọ́n kú, ìyẹn náà ni Ọlọ́run náà wọ rìtáyámẹ́ǹtì, lọ́lọ́run sì fẹ̀yìntì, lọ́lọ́run náà ò ṣiṣẹ́ agbára mọ́. Irú àwọn kan wà bẹ́ẹ̀. Ẹ ní gbàgbọ́ pé àwọn kan wà tí wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ o. Mo tiẹ̀ ti rí ìkan bóyá bí oṣù mélòó kan ní ìsìn tó pè mí lórí fóònù, tó sọ fún mi, ó ní pé àgbègbè ẹ̀kọ́ tẹ́ máa ń kọ́ ẹ afẹ́ràn ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ sì máa ń sọ wípé Ọlọ́run sì máa ń ṣiṣẹ́ ìyanu yẹn, wípé kò bá Bíbélì mu. Mo ní báwo ni ò ṣe bá Bíbélì mu? Nítorí pé iṣẹ́ tá a gbé lé wa lọ́wọ́, Jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé ẹni tó bá gbà mí gbọ́, ó ní iṣẹ́ tí mò ń ṣe òun ni òun náà yóò ṣe pẹ̀lú. A sì ti ka iṣẹ́ tó ń ṣe. Kí ni iṣẹ́ tó ń ṣe? Ó ń sọ wípé ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Nítorí náà, iṣẹ́ tí Jésù Kristi ń ṣe nìyẹn. Ó ń wàásù ìjọba Ọlọ́run, ó sì ń fi ṣe sí agbára, ó ń fi sí agbára hàn. Nítorí náà, níwọ̀n ìgbà tí Jésù sọ wípé iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe, á jẹ́ wípé ìpinnu rẹ̀ òun náà ní káwa náà lè rìn nínú agbára rẹ̀. Ẹlòmíràn wà tó pé tẹ́ máa ń sọ wípé Ọlọ́run ò ṣiṣẹ́ agbára mọ́, Ọlọ́run ò ṣiṣẹ́ àmì mọ́, Ọlọ́run ò lo àwọn èèyàn fún iṣẹ́ àmì àti agbára mọ́. Wọn ò mọ̀, wọn ò láròjinlẹ̀ ni. Tí wọ́n bá láròjinlẹ̀, wọ́n ó mọ̀ wípé kí ni nǹkan tó ń pè ní iṣẹ́ àmì àti iṣẹ́ agbára. Ẹ jẹ́ ká wò. Tẹ́ máa sọ wípé iṣẹ́ agbára tàbí iṣẹ́ ìyanu, ẹ jẹ́ á pè ní iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu, kí ni nǹkan tó ń pè ní iṣẹ́ ìyanu? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ iṣẹ́ ìyanu, kí ni ìyanu? Ìyanu yèmí máa ń sọ wípé ìyanu túmọ̀ sí ohunkóhun téèyàn bá rí téèyàn ó sọ háà, ìyẹn ni pé tó yá àyàn lẹ́nu, téèyàn ya ẹnu. Ìyẹn ni pé láti bẹ̀ láti mú ọ̀rọ̀ tá à ń pè ní ìyanu. Ìyẹn ni wípé nǹkan kàyéfì, tàbí a tún lè pè ní nǹkan abàmì, iná ń pè ní ìyanu. Nítorí náà, ohun tá bá ń sọ nípa ìyanu, iṣẹ́ ìyanu tòótọ́ ni o. A jẹ́ wípé ìyẹn tó bá Bíbélì mu, tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu, a jẹ́ wípé ohun tí Ọlọ́run ń ṣe, àwọn ìṣesí Ọlọ́run láàárín àwọn ènìyàn, òun là ń pè ní iṣẹ́ ìyanu, òun là ń pè ní ìyanu. Nítorí náà, tá a bá sọ wípé Ọlọ́run ò ṣiṣẹ́ ìyanu mọ́ tàbí kò lo onígbàgbọ́ láti ṣiṣẹ́ ìyanu mọ́, tá a bá rọ̀rọ̀ yẹn àròjinlẹ̀ dáadáa, jẹ́ pé nǹkan tá à ń sọ òun ni wípé Ọlọ́run ti lọ ṣe ìfẹ̀yìntì nìyẹn. A jẹ́ wípé à ń sọ wípé Ọlọ́run ò dá sí ayé àwọn ènìyàn mọ́ nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ṣé ẹ mọ̀ wípé téèyàn bá gbàdúrà, tá a bá gbàdúrà, tá a bá ti rí ìdáhùn àdúrà, kí ni ìtumọ̀ yẹn? Ìyanu náà ni. Nítorí pé kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó bá ọgbọ́n orí ènìyàn mu wípé kéèyàn tàn kúnlẹ̀ tàbí kó wà lórí ibùsùn rẹ̀ tàbí kó lọ síbì kan tàbí kó nàró tàbí kó gbàdúrà, kó sọ wípé Ọlọ́run ṣe báyìí báyìí báyìí, kó sì rí nǹkan yẹn kó ṣe.
Kò sí bí òye ènìyàn ṣe lè ṣàlàyé ẹ̀ wípé báyìí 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 ló ṣe ṣẹlẹ̀, tá a bá ro ilé ìmẹ́lẹ̀, tá a bá ro tọ̀ mọ́tọ̀. Kò sáwọn onímọ̀ ìjìnlẹ̀ kan tàbí àwọn ọ̀jọ̀gbọ́n kan tàbí àwọn ọ̀mọ̀wé kan nínú ayé yìí tí wọ́n lè ṣàlàyé ẹ̀ wípé nǹkan tó fà lélẹ́yìí tó jẹ́ wípé àdúrà yẹn tó fi mú nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ rárá. Nítorí náà, nǹkan tó ta òye ènìyàn yọ ni, ìyanu ni tó bá ti ṣẹlẹ̀ tí ìdáhùn àdúrà, ìyanu náà ni. Nítorí náà, ìyanu, ọ̀kan nínú àwọn ìyanu tó wọ́pọ̀ jù ó ní kí ni o? Ìdáhùn àdúrà. Ìdáhùn àdúrà. Ìdáhùn àdúrà. Iṣẹ́ ìyanu ni ìdáhùn àdúrà. Ìyanu kò ní í ṣe pẹ̀lú wípé arọ́rìn afọ́jú ríran nìkan. Ohun gbogbo tí Ọlọ́run bá ti ṣe láàárín ènìyàn, òun ní iṣẹ́ ìyanu, nítorí pé nǹkan tó tayọ ọgbọ́n orí ènìyàn ni. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ń wàásù wípé iṣẹ́ ìyanu ò ṣẹlẹ̀ mọ́, nǹkan tó ń sọ náà ni wípé Ọlọ́run ò ṣiṣẹ́ mọ́. Bí ìgbà téèyàn bá ń sọ̀rọ̀ òdì sọlọ́run ni. Nítorí náà, tá a bá láròjinlẹ̀, àní darapọ̀ mọ́ wọn láti máa sọrú nǹkan bẹ́ẹ̀. Nítorí náà, kí ni nǹkan tí mo tó jẹ́ kí n sọ gbogbo nǹkan yìí? Òun náà ni wípé mo fẹ́ ká mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni, ìfẹ́ Ọlọ́run ni láti lò wá láti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ṣe mọ̀ pé nǹkan tí ẹ jẹ́ ká wo ìwé Máàkù, ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 20. Ara nǹkan tí Jésù Kristi sọ kó tó gòkè rí ọ̀run nìyẹn. Ó ní pé wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé. Nítorí náà, kí ni àmì? Àmì nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní signs. Àmì. Kí ni ìtumọ̀ àmì? Àmì túmọ̀ sí nǹkan tó fi hàn wípé nǹkan báyìí báyìí tàbí nǹkan kan ó wà níbi báyìí báyìí. Àmì kì í ṣe àmì o, àmì. Àmì. Ìyẹn ni pé àmì la fi ń tọ́ka sí nǹkan kan pàtó. Àmì jẹ́ nǹkan tá a fi ń tọ́ka sí nǹkan kan pàtó. Táwọn pé sign. Fún àpẹẹrẹ nísìn, téèyàn bá ń lọ lójú títì, bóyá à ń lọ sí ìrìn àjò ni, ẹ wá débì kan, wọ́n wá sọ wípé, wọ́n ní pé "Welcome to Mọ̀dákẹ́kẹ́, welcome to Gbọ̀ngán, welcome to Ọ̀wọ̀, welcome to Orílẹ̀ Òwu" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé wọ́n ń lo àmì, sign, bíi signboard láti tọ́ka sí nǹkan kan wípé ibẹ̀ yẹn ó ní ọ̀nà bíi báyìí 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 o. Nítorí náà, kí ni àmì ń tọ́ka sí? Àmì la fi ń tọ́ka sí ìgbàlà tó wà nínú Kristi. Nítorí náà, a ó rí i pé tá a bá lọ sí ìlúkìlú, tá a bá lọ ní ìsìn, tá a bá ti gbé àmì yẹn, sign yẹn, tá a bá ti gbé sójú ọ̀nà pé báyìí báyìí ni ó tọ́ka sí ìlú báyìí báyìí, ó ní ọ̀nà ìlú báyìí báyìí o, a ní débi àmì yẹn ká wá dúró níbẹ̀ wípé ẹ nǹkan tá à ń wá náà nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé kò fọgbọ́n yọ kéèyàn máa wá iṣẹ́ àmì káàkiri ìjọ káàkiri, nítorí pé àmì ń tọ́ka sí ìgbàlà tó wà nínú Kristi ni. Àmì ó jẹ́, ó máa ń pàkíyèsí wa, gẹ́gẹ́ bí mo ṣàlàyé nínú ẹ̀kọ́, àwọn ẹ̀kọ́ tó kọjá, pé àmì máa ń pàkíyèsí wa sí nǹkan tó yẹ ká gbọ́, sí ìyìn rere Kristi gangan tó yẹ ká gbọ́ ni. Nítorí náà, àmì a fi ń pàkíyèsí àwọn ènìyàn sí ìgbàlà tó wà nínú Kristi, sí ìwàásù ìyìn rere tó wà nínú Kristi ni. Àmì yẹn gangan kọ́ là ń pè wọ́n kí wọ́n wá gbà. Nítorí pé nígbà mìíràn wà tó jẹ́ pé tá a bá ń ṣe ìpolongo bóyá ètò kan tàbí òmíràn nínú ìjọ, a lè jáde ká sọ pé à ń ṣe ìwàásù ìyìn rere, ṣùgbọ́n kò ń ṣe ìwàásù ìyìn rere là ń ṣe, ìpolongo ètò là ń ṣe láti wá sọ pé, "Ah, ẹ wá sọ́dọ̀ wa o, ẹ wá sínú ìjọ wa o, báyìí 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 ni ó ṣẹlẹ̀, àrọ́ rìn, àfọ́jú ríran, àdìsí agbọ́ràn." Ó dáa ká máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìpolongo ọjà ni o. Ìyẹn ò ń ṣe ìwàásù ìyìn rere. Ìwàásù ìyìn rere gangan ó ní kéèyàn sọ̀rọ̀ nípa ìgbàlà tó wà nínú Kristi. Òyìn gangan ni wàásù ìyìn rere. Nítorí náà, àmì, iṣẹ́ àmì ó jẹ́ nǹkan tá a fi ń polongo, kò ń ṣe àmì yẹn gangan níbi tá à ń lọ. Gẹ́gẹ́ bí mo ṣàlàyé wípé àmì tọ́ka sí nǹkan báyìí báyìí. Nítorí náà, inú ẹsẹ̀ ta kà yẹn, ó sọ wípé Ọlọ́run ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀, Ọlọ́run ń ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ náà nípa iṣẹ́ àmì. Ẹ jẹ́ ká tún ka ìwé Hébérù, ìwé Hébérù orí 2. Tá bá ka ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 3, ó ní wípé àwa ó ti ṣe là Bí àwa kò bá náání irú ìgbàlà ńlá bí èyí tí a tètè kọ́ bẹ̀rẹ̀ sí í sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ọlọ́run sì ń fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti onírúurú iṣẹ́ agbára àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ bá wọn jẹ́rìí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. A ó rí i pé kí ni nǹkan tó sọ? Ó ní pé a ó ti ṣe là tí a ò bá náání ìgbàlà. Ìyẹn gangan ni ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù. Ó ní pé tí a ò bá náání ìgbàlà ńlá bí èyí, pé ọ̀nà wo la ó fi rí ìgbàlà tá a bá náání ìgbàlà tó wà nínú Kristi yìí? Ó wá ní wípé lẹ́yìn yẹn o, wípé bá ó ṣe mọ̀ wípé òótọ́ ni ìwàásù ìgbàlà tó wà nínú Kristi yẹn ni wípé Ọlọ́run ń ṣe kí ni o, ó ń fi ìdí rẹ̀ múlẹ̀ nípa iṣẹ́ ìyanu, onírúurú iṣẹ́ agbára àti ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà, nǹkan tá a fi ń ṣàtìlẹ́yìn tàbí tá a fi ń ṣe ìfimúnlẹ̀ ìgbàlà tó wà nínú Kristi òun ni iṣẹ́ àmì jẹ́. Nítorí náà, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ẹni tó ń wàásù ìhìnrere kí a ṣàfẹ́rí àwọn nǹkan yẹn láti ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Nǹkan tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni. A gbọ́dọ̀ sọ wípé Ọlọ́run ò fẹ́ lò wá, Ọlọ́run fẹ́ lò wá. Ṣé mọ̀ wípé nǹkan tó ń pè ní wípé Ọlọ́run jẹ́ ọ̀rànmọ́ níṣẹ́ fàyàtì, òun ni wípé ó rán wa ká lọ wàásù ìhìnrere rẹ̀. Ó sì ní ìlérí agbára láti fagbára yẹn tì wá lẹ́yìn nínú ìwàásù ìhìnrere rẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ara wa sí ipò tó jẹ́ wípé yóò lè lò wá pẹ̀lú iṣẹ́ agbára yẹn, nínú iṣẹ́ agbára yẹn. Ṣé ẹ mọ̀ wípé Bíbélì sọ fún wa, ó ní pé nínú ilé ńlá oríṣiríṣi ohun èlò ló wà. Àwọn ohun èlò kan wà tí wọ́n wà fún sí ọlá, àwọn ohun èlò wà tó jẹ́ pé wọ́n wà sí àìlọ́lá. Ó wá sọ wípé tí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú nǹkan wọ̀nyí, yóò jẹ́ ohun èlò sí ọlá. Ìyẹn ni wípé bí Ọlọ́run ó ṣe lò wá, ó ní í ṣe pẹ̀lú ìhà tí àwa náà bá kọ sí. Ó sọ wípé tí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́, yóò jẹ́ ohun èlò. Ìyẹn ni wípé ìfẹ́ Ọlọ́run ni láti lò wá o, ṣùgbọ́n a ní ojúṣe láti fi ara wa sí ipò nípa ọ̀nà tá a fi ń rìn ní ọ̀nà ayé wa àti ìgbésí ayé àdúrà wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ìfara wa jọ́sìn, ìfara wa jìn fún ìfẹ́ Ọlọ́run. Òun ni yóò lè jẹ́ kí Ọlọ́run ó lò wá ní ọ̀nà tó fi fẹ́. Ṣé ẹ̀pọ́n Yorùbá gan máa ń sọ, wọ́n ní pé akèrègbè òun ni ó ju ibi tá a fokùn sí o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ìhà tá a bá kọ sí Ọlọ́run, ìhà tá a bá kọ sí ọ̀rọ̀ rẹ̀, ìhà tá a bá kọ sí àdúrà, ìhà tá a bá kọ sí ìwàásù ìrere, ìtara tá a ní fún àwọn nǹkan yẹn láti fi ara wa jìn àti láti rìn ní ọ̀nà tó wù, òun ni ó lè jẹ́ ká fi ara wa sí ipò tó jẹ́ wípé gbogbo ìfẹ́ rẹ̀ yóò ṣẹ nínú ayé wa àti lórí iṣẹ́ ìránṣẹ́ wa. Ṣẹ̀wọ̀n kí a sọ pé ìfẹ́ rẹ̀ òun ni láti fi agbára rẹ̀ láti fi tì wá lẹ́yìn gẹ́gẹ́ bá a bá ṣe ń wàásù ìrere Kristi. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.